Teslim Fọlárìn, èèyàn mi ní wọ́n fẹ́ pa á nígbà kan, èmi ni mo gbà á lẹ̀, èmi nìkan mo dúró. British High Commission, American Embassy, chairman of the party Nwodo àti èmi la save Teslim njọ́ náà lọ.
Ẹ má.
Wọ́n accuse ẹ̀ kóun ló pa Eléwé Ọmọ. Eléwé Ọmọ wọ́n pa ní Olúnlọ́yọ̀. Wọ́n pa Eléwé Ọmọ ní Olúnlọ́yọ̀. Mo lè fi anything búra pé Teslim kọ́ ló pa. But gbogbo nǹkan yẹn, Teslim.